It, love it.
Ẹ máa kọjọ́ mẹ́ta ara sá.
By the way, ṣé òkú grandpa ẹ ló fẹ́ ṣe ni tàbí ti grandma ẹ tó fi mú àǹkárá?
Ògùn grandpa Abímbọ́lá, ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? O ò sọ fún ọ wípé birthday ẹ mo lọ máa ṣọ fún ni.
Jọ, nítorí Ọlọ́run, mi ráyè ẹjọ́. Mo fi sílẹ̀ sí tiẹ̀.
O ráyè ẹjọ́.
Àdásíra for now, kólúkálùkù máa ṣe tiẹ̀ lọ́tọ̀. Tiẹ̀ lọ́tọ̀.
Nínú ilé kan.
Ìyá ọkọ mi, ẹ̀yin ni mo rí wẹ́rẹ́ báyìí.
Ìjọba ló dàbí ló ń lọ.
Mo sáré jáde ni.
Tony nǹkan?
He's inside, ó wà nílé.
Did he not see you when you stepped out of the house?
Ìyá ọkọ mi, kò sí issue.
Ibo ló ń lọ bí ilé?
Màá mo fẹ́ sáré jáde.
You're a married woman, for crying out loud. Ní sùúrù, I should ask you, kí ló ń tà? Kí ló ń polówó? Why you dressed like this?
N kò feel like sáré hang around pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Hang around. Hang around.
Sister mi.
Tony, ṣé pé o wà ní ilé?
Mo ṣáà kó mo ń gbọ́ voice yín.
Bọ̀ ní sùúrù, má kí mi.
Ẹ káàbọ̀.
Ẹ jọ, kí lélẹ́yìí tíyàwó ẹ kò sí? Did you not see her before she stepped out of the house?
This one.
Ṣé bó ṣe máa jáde nìyí? Kí lẹ jọ ń kiri, kí lẹ ń tà?
Sister mi.
Eh?
Right now, oníkálukú ń ṣe tiẹ̀ lọ́wọ́ ni, so just leave her alone and let her go.
Did I hear you right?
So discussion ọ̀rọ̀ yẹn kò ń ṣe nǹkan tá a lè parí lórí phone.
Ah, mo gbé.
Please, we need one on one talk. Ẹ get come in, come in, sister.
Come in.
Màá rí yín, mo ń bọ̀ mà.
Eh?
Sister mi.
Tony.
Ẹ wá jàre.
Ṣé lè yóò tó nǹkan tó yẹ ká sọ?
Ìyá ọkọ mi, ẹ rọra mà. Ẹ̀gbọ́n mi, kí ló ṣe? Ṣé kò sí wàhálà? Kí lẹ fẹ́ mu?
Fọ̀rọ̀ mímu àti jíjẹ sílẹ̀, kí ló yẹ tẹ́ pè mí ní pèjáyà bẹ́ẹ̀ yẹn náà?
Uncle Paul, ẹ̀yin gan ẹ rí i pé mo yẹ pè yín tí mo yẹ sound lórí phone.
I was shivering when you called pé, ah, what's happening here? Ẹ̀rù dẹ̀ wá ń bà mí kó má yẹ pé bóyá nǹkan ti ṣe àbí kò ṣẹlẹ̀ sọ́kọ yìí.
Kókò ṣe mí, mo wà
Ọlọ́run jẹ́ kí nǹkan ṣàwọn méjèèjì, but nǹkan ti ṣe wọ́n, Uncle Paul. Nǹkan ti ṣe wọ́n. I was there some weeks ago. I met her at the door. Èmi àti ẹjọ́ sọ̀rọ̀. But the way tóun àtọkọ ìjọ ṣe síra, ah, kò ní ìdí kan sọ fún yàn. I can tell you pé wọn ò ní room for communication. Mi ò rò bóyá wọ́n sọ̀rọ̀ nulẹ̀ gan.
Like, seriously?
I'm telling you, ṣé bóun ló jókòó yìí? I'm not sure pé wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀ nínú the same house, ọkọ àti ìyàwó.
Ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n. What is the problem? Talk to me. What's the problem?
Eh, but is there anything funny in what I have said?
It's funny, ma.
Kò funny at all o.
Because kò sí nǹkan kan. Ìgbà tí mo rí tẹ́ mú ọ̀rọ̀ yìí tó le kòkòkò, mò ń wò pé there is no issue.
There's no issue.
Kò sí nǹkan kan tó le ní.
No issue.
Ah, ṣé lọ́rọ̀ mi àtọkọ mi, kò sẹ́ni tó lè dá sí i. Àmọ́ bá ṣe máa ń múra wá, ẹ kúrò lórí ẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà.
Ká kúrò lórí ẹ̀.
Àmọ́
Wait, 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 wait a minute. Are you sure you are living fine?
Yes, we are.
And there is no problem at all?
At all.
There's problem o.
Ẹ dẹ̀ pè mí pé ìyá bẹ́ẹ̀ yẹn.
I have called my younger brother and I have spoken with him, sir. Kò sí nǹkan náà ló ń sọ. And I have spoken with her too. Kò sí nǹkan ló ń sọ fún mi. But there is something wrong o.
Ma, ọ̀rẹ́ mi àtọkọ mi, àárín àwa méjèèjì ló jọ wà.
Àárín ara yín ló wà.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni kankan tó lè bá wa yanjú ẹ̀, àárín ara wa láti máa settle There is no issue.
Ẹ lè sure pé kò sí problem? My in-law.
Sir.
Well, in as much as she doesn't want to say anything, àwọn méjèèjì náà mọ tán ṣe ń play game ara wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ní gbọ́rọ̀ aburú síra wa. Irú pé pàjáwìrì bẹ́ẹ̀ yẹn, ẹ má pè mí bẹ́ẹ̀ mọ́ o.
Ah, ẹ má tí lọ, Ṣe yín lálejò.
Èmi ti lọ.
Fún èmi lómi, ara mi ń gbọ̀n.
Mo rí iná.
Ẹ̀gbọ́n mi, ẹ ti ń lọ ni.
Mo ti lọ.
Jẹ́ kí n bá yín
Wá ó dọ̀rọ̀ èmi àti ó ṣe maintain pé kò sí nǹkan kan.
No, kò sí kankan, kò sí
Má jẹ́ ń dákú fún mi lómi mu.
Okay, kí n bá yín gbé wá. Ẹ ní sùúrù, ẹ sì ń bọ̀.
Ah, nǹkan ṣe mí o.
Ah, ọ̀rẹ́ mi, ò raṣọ tí mo mú mi.
Ah, ó nice gan, mo like ẹ̀. Ó mójú lọ sọ́jà o.
Wàláì, tó bá rí àwọn èèyàn ń dùn, wọ́n ń rọ̀ṣẹ̀, wọ́n àzìn, wọ́n sì jẹ́ ó kanlẹ̀ tó fi sáré dùn pé ara o, àǹkárá táwọn fẹ́ mú ní What's her name? Bukky. Bukky kan náà. Tó tí òkè báyọ̀ ṣe anything yẹn tó àgbẹ̀ tó sọ pé, "Ah, hello, love it. Mo ní ìdọ̀pá 6 o. Jọba mi mọ́pàá 6 sílẹ̀." Wọ́n á lọ ẹ̀ Bukky wọ́n tó yẹ pé òkè báyọ̀ ṣe.
Celebrity.
Oríṣiríṣi wọ ọjọ́ yẹn máa.
This is
Ó tiẹ̀ like ẹ̀.
Love it, love it.
Ẹ máa kọjọ́ mẹ́ta ara sá.
By the way, ṣé òkú grandpa ẹ ló fẹ́ ṣe ni tàbí ti grandma ẹ tó fi mú Ankara?
Ògùn grandpa Abímbọ́lá, ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? O ò sọ fún ọ wípé birthday ẹ mo lọ máa ṣọ fún ni.
Jọ, nítorí Ọlọ́run, mi ráyè ẹjọ́. Mo fi sílẹ̀ sí tiẹ̀.
O ráyè ẹjọ́.
Àdásíra for now, kólúkálùkù máa ṣe tiẹ̀ lọ́tọ̀.
Nínú ilé kan.
Sorry, okay, òun ló fẹ́ ṣe birthday.
Kó kí ló lè Kò sí ẹ̀ yé mi gan báyìí, kí ni tí mo fẹ́ sọ ọkọ ẹ̀ ń lọ ni.
Don't worry. Báwo ni, báwo ni?
Ha.
Wò ó, ṣé wàá jẹ́ ká fèsì nǹkan tá a wá ṣe bí báyìí?
Ọ̀rẹ́.
Wò ó, ti lé ní 6 months tèmi àti ẹ̀ ti sọ̀rọ̀, olúkálùkù ń lọ láyè tiẹ̀.
6 months.
Ẹ̀hẹ̀n, what's so special?
Ẹ bára yín sọ̀rọ̀. Why are you married but living single?
Please, it's none of your business. Ọ̀rẹ́ mi, jẹ́ ká sọ̀rọ̀ nípa party yẹn.
Ká sọ̀rọ̀ nípa party.
Màá rock party yẹn gan wo.
Tọ́kẹ́ ò sí ń bẹ̀.
Wo wa ní kò fi yẹn lẹ̀.
Ṣé o mọ̀ pé kò lè dùn tó?
Mi ì like bó ṣe ń ṣe o.
Ó mọ̀ pé tọ́kọ ẹ bá wà bẹ́ẹ̀, á pa àwọn ọ̀rẹ́, á pa àwọn èèyàn ẹ̀ wá.
A ní mi ìráyè fi sílẹ̀ láyè ẹ̀ kí n wà láyè mi.
Báwo ló ṣe máa fit sọ pé àwọn family ọkọ ẹ wá rí i pé òun ṣe bẹ́ẹ̀ birthday, ọkọ ẹ ò sí lára?
I'm less concerned about that.
Yes. Come in, come in, come in, come in.
Hey, baby.
That is my baby.
How are you?
I'm fine. Jẹ́ kó fine. How you doing?
I'm fine. I'm fine.
You're looking good.
I'm fine. Thank you. Thank you.
Please sit down.
Oh, wow.
You're looking good. You're looking good.
Thank you.
Ah, mo tún kó eléyìí jẹ o.
Àbí o.
Hey, firstly, let me ask you. Ṣé o undergo any stress kó tó get to be by? Because ọ̀dọ̀ mi wọnú o.
Trust me now. Ah, èmi tí mo smart bàjẹ́. Kò tiẹ̀ stress mi rárá. Ọlọ́kadà tó kàn gbé mi ló kàn fẹ́ máa ṣe yamayama. Kò mọ̀nà, instead tó máa sọ fún mi pé òun ò mọ̀nà. Ó wá ti gbé mi rìn káàkiri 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 káàkiri. But anyway, I'm here already.
You are here already. But I'm sorry.
Àbí o.
Time tó ọlọ́kadà yẹn gbé káàkiri, why don't you call me?
Ah, mi lè call náà, mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ pé èmi náà smart.
So you want to prove yourself.
Eh. Yes o.
That's nice. Hmm? Happy to have you around. I'm happy, I'm happy, I'm happy.
Àbí? Àbí?
Now, what do you care for? Jíjẹ, mímu. As you're looking at me, I'm good at cooking. Kí ló fẹ́ kí n fà?
Má worry. For now, mo wà okay.
For now.
For now, I'm good. I'm good. I'm good.
You are good, you are good, you are good.
I'm good. I'm good.
Okay. This is my little apartment.
Ah, it's beautiful. You have a beautiful place. Èmi gan kí n like kí sitting room tóbi jù. Kó kéré, kó wà portable bí eléyìí. I love it. It's a nice one.
Thank you. Ó fìlà tó mú o. Ilé ẹ ló wà o. Fìlà tó you got no problem.
Èmi náà mọ̀ jàre. Èmi náà mọ̀. Ah, who is that?
That's my mother.
Eh?
Mami nìyẹn. Ìyá aládùúrà.
She's beautiful.
Thank you.
Hey.
Nínú fọ́tò artwork ló mọ̀ pé she's beautiful.
You have a beautiful mother. Àkàmẹ́yẹ artwork tó jẹ́ pé wọ́n máa ti ṣe tán báyìí, obìnrin wà bí kẹ́ni náà kẹ́rẹ̀kẹ́ lọ.
Ẹ jẹ́ ká sọ wípé ẹni tó ṣe artist yẹn òun ló good.
Òun ló mọ̀ ọ́ ṣe. Oh good, oh good, oh good, oh good.
Nice one.
Àbí o. So báwo everything?
I am cool, I'm fine. As you can see.
Ah, thank God.
Tony, what's going on here?
Hey, yeah. Mo fẹ́ sọ lẹ́ẹ̀kan pé this your earring is cool and fine.
Tony.
Ó máa wọ́n gan o.
Tony! Tony, I said what's going on here?
Oh, honestly.
What about this?
Ah.
Very soon, I will put something to
Yes, oh.
Tony, kí ló ṣẹlẹ̀ nígbà kò yé mi?
Madam, calm down now. Ah, ṣé ìyáálé mi nìyẹn?
You are asking me to calm down nílé ọkọ mi.
No problem.
Tony, kí ló tó wá gbóbìnrin wá?
Madam, ẹ calm down now. Kí ló dé? Ah ah, ẹ ṣáà ń pariwo, ẹ má jẹ́ kí blood yín hot, ṣe understand?
Àbí o.
Ẹ wo, ẹ má worry. Mi ò lè yín dìde o. Mo kàn ní kẹ́ ẹ sún díẹ̀ kémi náà jókòó ni. Kájọ máa gbádùn ara wa.
I think that is a good one.
Àbí o.
Do you know why? At least Ẹ nínú ilé ìsìn, àwọn nǹkan kan wà tí mo ti pàdánù sẹ́yìn. Màá rí obìnrin tó máa ṣe fún mi. Number one, báwo lèèyàn ṣe ń ní obìnrin nínú ilé tí ò ní jí kó kíyàn? So I know when you come in láàárọ̀ kùtù.
Èmi tí mo ti fi kúnlẹ̀ bẹ.
Ọkọ mi, káàárọ̀ o, ìyẹn jẹ́ number one. Number two, listen and listen good. Báwo ni obìnrin ṣe máa wà nínú ilé pẹ̀lú ọkùnrin tí ò ní mọ̀ wípé kò ń sí oúnjẹ aládùn fún ọkọ láti jẹ?
Ah, too bad.
Thank God you are a good cook.
Àbí o.
Ó máa lè fún mi ní oúnjẹ tí ma eléyìí tí mo máa ń jẹ lọ́dọ̀ yẹn. Ah, no, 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 number one ni ní sùúrù. Ah, eléyìí tó wá ṣe pabambarì ni wípé oúnjẹ ìfẹ́ adùn má dẹ́ẹ̀kẹ́.
Àbí?
Yálùmọ́ yálùmọ́, ọjọ́ ìlú ti yá mi last, mo mọ̀ pé ìwọ ò ní zip up.
Honestly. Zip kẹ̀?
Eh?
Mo ti sílẹ̀.
You don't have zip at all.
Kò sí zip o.
Baby, calm down.
Madam, bóyá kẹ́ bá mi gbé báàgì mi wọlé, wà lẹ́nu ọ̀nà. Ibi ni màá sùn lálẹ́ yìí o.
Baby, calm down now. Baby, kò tí tó báyìí now. Look at my face. It's me, your wife.
O l'action.
Ó ga.
O ti múra ìjà yẹn gan dání already tẹ́lẹ̀.
Ẹ yé, mo wà nílé.
Tẹ́nìkan bá dún mọ̀wúrú mọ̀wúrú. Ẹ Ìyálà.
Márùn. Máa fò dé.
No, jẹ́ kó rí wéètì, jẹ́ kó rí wéètì yẹn. Ìyálà yà Ìyálà yà
Máa ka. Márùn. Máa tún wá jókòó lé mọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, tó yín. Mi àtọkọ mi fẹ́ sọ̀rọ̀, baby, kò tí. Jọ̀ọ́, má yẹ kó ẹrù mi dèrò ẹlẹ́rù, jọ̀ọ́. I'm just only kidding, please. I'm sorry. I'm deeply sorry.
Wait, you are kidding. Ṣé ọmọ ọdún 5 ni ẹ ni?
Jọ̀ọ́. Bẹ́ẹ̀ ṣe rí.
I don't know why you are begging me. Okay, ní sùúrù, ní sùúrù. Tó ṣe fọwọ́ kàn mí, ọjọ́ wo ló fọwọ́ kàn mí bí ẹni last? Ọjọ́ wo ló kí mi last? Sorry tó ń ṣe ń sìn, ọjọ́ wo ló ṣe sorry yẹn last? No, ṣé o bá jọ ń gbà á síra ni game ni ẹ jẹ́ ká máa fúnra wa back to back bẹ́ẹ̀ yẹn, ó dà kó máa wà òkè fún ẹ. So
Jọ̀ọ́ now. Please, look at my face, please.
Ó dájú tà náà ni.
Nice one. So madam, ẹ lè bẹ̀bẹ̀ ní ìsìn ẹ́. So nǹkan tẹ́ ẹ retí tẹ́lẹ̀ ní ẹ fẹ́ kí ọkọ yín fẹ́ ìyàwó mi lẹ́yìn kẹ́ tó wà humble ẹ́. Ṣó dáa? Ẹ mọ̀ pé àìṣe sorry yìí ó lè dá lérú. Tíyàn bá dẹ̀ mọ sorry ṣe, ó lè tún létò. Tẹ̀yìn àtọkọ yín bá ti ní misunderstanding, at least ẹ fa ojú ẹ̀ mọ́ra, ẹ kẹ́ apologize.
Ẹ mọ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé she claims to have equal right with me. It's none of my problem anyway. But kíyàwó mi máa sọ wípé òun kọ́ ló yẹ kó kọ́kọ́ máa kí mi, ó yẹ kí èmi náà kọ́kọ́ máa kí òun. At first, mo rò pé eré ló fi ń ṣe. Then whenever I get home before her, she expect me láti cook oúnjẹ, láti so oúnjẹ sílẹ̀ di òun. You understand? I tell her, yeah, these things to help someone's wife is not bad, I know, but you cannot impose those things on a man. Kò ń ṣiṣẹ́ ọkùnrin tó wá pé dandandandan òun náà ló gbúdọ̀ ṣe é. Then àti báyìí kò dá sí mi mọ́. So ṣé mi ò ní wá obìnrin mi ẹ́?
Madam, ẹ wò mí dáadáa, èmi ò kí ń ṣe ìyàwó ọkọ yín o. Èmi ò fẹ́ ọkọ yín rárá rárá rárá.
Really?
Yes, ibi tọkọ yín jókòó sí tó ti ń sọ̀rọ̀ pẹ̀lú another woman, tó ń sọ nǹkan tó ń pass through, lèmi ti gbọ́ tí mo ti pè wọ́n, tí mo wá sọ yìí pé kàn jẹ́ ká dá ọgbọ́n yìí, bóyá ẹ máa calm down, ẹ máa ṣe sùúrù o.
Ẹ ló mà.
Ṣe ti gbọ́?
I am surprised to see her on her knee. Ó yà mí lẹ́nu pé ó lè kúnlẹ̀, so ó lè kúnlẹ̀, ó lè bẹ̀bẹ̀.
You are a beautiful woman. Fa nǹkan yín mọ́ra. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o, kò dáa o, ó tún lé ní o.
Thank you, ma.
All right, I'll be on my way. Tony, take care of your woman. Bye.
Thank you.
Baby, I'm so sorry. I love you, baby. Sorry, I love you, baby. Sorry, I love you, baby. Sorry, I love you, baby.